Rere dòdò mí dò mí dò, rere dò mí dò mí dò, dòdòdò rere dò re. Ẹ kú ìkàlẹ̀, ẹ̀yin akẹ́kọ̀ọ́ orí ẹ̀rọ Akọ́mọlédè. Ẹ káàbọ̀ sí abala ẹ̀kọ́ tòní. Ẹ farabalẹ̀ kẹ́ gbóhùn ẹnu mi nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹni yẹni. Ó yá o, ẹ jẹ́ ká lọ. Rere dòdò mí dò mí dò, rere dò mí dò mí dò, dòdòdò rere dò re. Ṣẹ̀rẹ̀ èrèlé, ẹrẹ́nà, igbe, èbìbí, òkúdù, agẹmọ, ògún, ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. What our topic based on today is the months of the year in Yoruba language. How we do say months of the year in Yoruba. The months of the year from January to December, that's what we just sang. Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. That's from January to December. See you next week. Ó dàbọ̀.